إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم.
آمين.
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 اللهم صل وسلم وبارك
وارحم وترحم على سيدنا ومولانا محمد حتى ترضى، وإذا رضيت حتى كانت ملء ما في علمك وسنته وعددا، وحتى تعلمني أسرار حكمتك وتفهمني جوامد كلماتك وتحفظني جوامع كتابك وتفسير آياتك بحفظ إنا
نحن نزلنا الذكر
وإنا له لحافظون. اللهم افتح لنا كتابك وسنة نبيك ظاهرا وباطنا، وارزقنا العمل بهما بذاتك المقدسة. اللهم آمين.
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 Ẹni ó yẹ ká fògo fún, ká dúpẹ́ fún Ọlọ́run ni.
Allah.
A dúpẹ́ fọ́ba wa tí ń jẹ́ Ọlọ́run.
Alhamdulillah.
Tó tòtò ayé, ó fi nǹkan kọ̀ọ̀kan sáàyè bí ó yẹ kó gbé. Àsìkò kọ̀ọ̀kan pẹ̀lú ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ lásìkò kọ̀ọ̀kan ni ṣáájú káyé ó tó débi tó dé yìí. Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam
tí a ṣàṣàlátò fún nísìnyí, òun kálukú ló lóṣù tí Ọlọ́run ní kí ó wáyé. Oṣù tánàbí wáyé lóṣù tá ń bẹ̀m̀bẹ̀ yìí. Ọlọ́run má sábà wa bùkún orí Ànábì Muhammad
sallallahu alayhi wa sallam
àti àwọn aráalé Ànábì àtàwọn sàhábà Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Àánú Ọlọ́run tó gbópan, Ọlọ́run má jẹ́ wọn wọn lálùkìyàmà.
Àmín.
Bá a ti wá béèrè kẹfà Ànábì yìí, má yọ àwọn sàábì ẹ̀ ńlẹ̀, má yọ àwọn aráalé ẹ̀ ńlẹ̀.
Àmín.
Gbogbo àwọn sábàbí dáadáa nínú ìgbésí ayé wa, bẹ̀rẹ̀ látorí bàbá wa àgbà, bàbá wa Àlájí àgbà nílùú Ìlọrin, Ọlọ́run má sábà wa kí àlùfáà wa.
Àmín.
Àlùfáà àwọn àáfàá àgbà Shehu Tajul Adabi, Ọlọ́run má sábà wa bùkún orí wọn.
Àmín.
Bàbá wa Lágége, bàbá wa Sheikh Adam Abdullahi, Ọlọ́run má ṣà kí àlùfáà wa wájú Ọlọ́run.
Àmín.
Gbogbo àwọn sábàbí dáadáa tí wọ́n tanná mímọ̀ sínú ayé wọn, Ọlọ́run má ṣà bá bùkún orí wọn.
Àmín.
Bàbá wa Sheikh wa Abubakar Agbárígidoma, Ọlọ́run má ṣà bá wa kí àlùfáà wa.
Àmín.
Àlùfáà àwọn àfáà Ṣakí, Ọlọ́run má ṣà bá wa bùkún orí wọn.
Àmín.
Gbogbo àwọn máyàn máyàn bẹ́ẹ̀, inú wọn ni bàbá wa Sheikh wa Sheikh Shesu Sani ní Sàkété, Ọlọ́run má ṣà bá wa kí àlùfáà wa wájú rí Ọlọ́run.
Àmín.
Albarka la ilaha illallah. Gbogbo èso dáadáa tí wọ́n fi ń lẹ̀, inú wọn ni bàbá wa Sheikh wa Dr. wa Dr. Abdulhamid, Dr. wa Dr. Abdulrahim àti gbogbo àwọn ọmọ bàbá tí Ọlọ́run ní kán dà ńlẹ̀ tí wọ́n ń tẹ́yìn bàbá ṣe pẹ̀lú mímọ̀ àti bíbí ire.
Ọlọ́run má jẹ́ kí àlùbáríkà wọn lára wọn láyéláyé.
Àmín.
Àwọn sábàbí dáadáa tọ́lọ́run fi ṣe sábàbí táyé fi ń rí wa ní orí amóhùnmáwòrán Sunna TV Yorùbá ti ìlú Benin, Alhaji wa Haji Abdulrazak àti gbogbo ohun tí ń jẹ́ ọmọ bàbá látò bàbá wa Alhaji wa Seifu Saka Àríkọ́ṣe Super,
Allahu Akbar.
tí wọ́n jọ ń sábàbí dáadáa ká máa fi sọ̀rọ̀ Ọlọ́run fáráyé, ládàá àti àròdùnú tí ó ti bẹ̀ wá kó mọ̀ lọ bá bàbá lálùkìyámà.
Àmín.
Ọlọ́run má jẹ́ kí orí ayé wọ̀nyí náà o.
Àmín.
Alfa Abdulraufi.
Qawakumullah.
Anabi wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó lólé ayé, ìjọ tó ń kálukú ń bọ̀ wá sí ilé ayé, òun kálukú ló gbàwé iṣẹ́ ń tó torí ẹ̀ wá ilé ayé. Ẹ̀ń tá nábì wá torí ẹ̀ wálé ayé kó wá jíṣẹ́ Ọlọ́run ni. Ẹlòmíín náà ń bẹ nígbà tí ó wálé ayé, àkọọ́lẹ̀ ń tá a kọ́ ọmọ kó wá sórí ibú ni.
Allah.
Àsìkò àkọọ́lẹ̀ kẹlòmíín wá síyàn láyé, àpésìn lọ́lọ́run tún ṣe lòmíín.
Allahu akbar.
Àmọ́ Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Iṣẹ́ tọ́lọ́run ran, ìwé òfin tọ́lọ́run gbélé lọ́wọ́, ẹ̀wù tọ́lọ́run wọ̀, ọ̀pá tọ́lọ́run gbélé lọ́wọ́ tọ́lọ́run ní kó fi dẹran jẹ, kì í ṣe ẹran tá à ń dà á jẹ, èèyàn lọ́lọ́run ní kó dà jẹ, lọ́lọ́run fi sọ fún Ànábì wa Muhammad nínú Al-Qur'an al-Karim.
Sallallahu alayhi wa sallam.
Ba'da a'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ya ayyuhar Rasul.
يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس.
Balligh. Áyà yìí tọ́lọ́hun sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ní rẹ̀ Muhammad, ya ayyuhar Rasul.
يا أيها الرسول.
Ìrẹ́ òjíṣẹ́ tèmi Ọlọ́run, ìrẹ́ Muhammad, balligh.
بلغ ما أنزل إليك من ربك.
Iṣẹ́ tèmi Ọlọ́run ọba fi ránṣẹ́ sí rẹ̀ Ànábì wa Muhammad. Ọ̀rọ̀ tèmi Ọlọ́run ọba tí mo sọ̀kalẹ̀ fún rẹ Muhammad, ìlànà mi tí mo fi ránṣẹ́ sí ẹ.
يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك.
Jíṣẹ́ náà dógóńgó, má jẹ́ kó kù síbi kan. Olówó nú ayé jẹ́ fún wọn, ọba nú ayé jẹ́ fún wọn, àwọn tálíkà jẹ́ fún wọn, àwọn alágbára, má bẹ̀rù ẹnìkan.
يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك. يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك.
Iṣẹ́ yìí, Ọlọ́ni rẹ Muhammad, èmi mo rán sí ọ, èmi mo rán Abdullahi Jibirilu sí rẹ Muhammad kí ó wá jíṣẹ́ fún ọ.
Allahu alayhi wa sallam.
Gbogbo àwọn tó kà kalẹ̀ tó ní kémi tèmi Ọlọ́run ọba ní kí o ṣe, kò sì fi jíṣẹ́ fáwọn àlùmọ́ rẹ jẹ lájẹ pé gbogbo ẹni tí ń bá hùwà ìdá pé kìlọ̀kìlọ̀ kó ṣàkíyèsí ẹ̀, kó sọ̀rọ̀ fún.
يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك.
Ma unzila ilayka min rabbika, ẹ̀sìn tọ́lọ́run ọba fi ránṣẹ́ sí rẹ̀ Ànábì wa Muhammad, jíṣẹ́ rẹ̀ fáwọn ẹni tí ń bá ń ṣe nǹkan míì, má wojú wọn, sọ̀rọ̀ èmi Ọlọ́run ọba fún wọn, sọ fún wọn pẹ̀lú ẹ̀kọ́ pé wọ́n ṣàkíyèsí pé Ọlọ́run ọba ò pé méjì, kò pé mẹ́ta, òun nìkan náà ni wà in.
Sallallahu alayhi wa sallam. وإن لم تفعل فما بلغت رسالته وإن لم تفعل فما بلغت رسالته.
Wa in lam taf'al, bó o bá kọ̀ tó o bá ṣe tó o bá jíṣẹ́ náà lájẹ́ pé fama ballagta risalatahu.
وإن لم تفعل فما بلغت رسالته وإن لم تفعل فما بلغت رسالته.
Tó o bá jíṣẹ́ yìí lájẹ́ pé bó o bá jẹ tó bá kù síbì kan tó bá wojú èèyàn tó o jẹ fáwọn ẹni ó yẹ ó jẹ fún fama ballagta ó jíṣẹ́ náà dógóńgó. Ó bó bá fẹ́ wojú èèyàn ò ní jẹ débi Ọlọ́run ọba ibi tẹ́mi Ọlọ́run ọba ní kò jẹ dé ò ní jẹ débẹ̀.
وإن لم تفعل فما بلغت رسالته.
Bó o bá jẹ lájẹ pé ò jíṣẹ́ náà dógóńgó nù ni yóò kù díẹ̀ káàtó.
وإن لم تفعل فما بلغت رسالته.
Àkọ́kọ́ nú iṣẹ́ tí mo rẹ́ràn Ànábì wa Muhammad jíṣẹ́ fún wọn pé kò sẹ́nìkan àfọ́ Ọlọ́run, kò sì jẹ́ wọ́n mọ̀ pé ìrẹ́ Muhammad òjíṣẹ́ mi ni ọ́, ò rí bí wọn jíṣẹ́ bẹ́ẹ̀ fún wọn, kò jẹ́ kó yé wọn, wá jẹ́ kí wọ́n mọ̀ pé Ọlọ́run ọba nìkan là ń kírun fún. Ọlọ́run ọba ò níbòmíì tá à ń kọ, kò níbòmíì tá à ń kọjú sí tá a fi ń kírun fún Ọlọ́run tó kọjá ìkáábà. Tírà méjì ò sì sí.
يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك وإن لم تفعل فما بلغت رسالته والله يعصمك من الناس.
Ọlọ́run ní bó bá kọ̀ lẹ̀ tó jẹ́, tó bá kù síbì kan tó jẹ́, tó bá tijú èèyàn tó jẹ́, ó kù díẹ̀ káàtó, ó jíṣẹ́ náà dógóńgó nìyẹn. Bó bá wá tẹ̀lé ọ̀rọ̀ tèmi Ọlọ́run ọba tó bá jẹ dógóńgó, àwọn bùtùlù ń bẹ nú èèyàn, àwọn pòkì wọ́n ń bẹ nú èèyàn, alágídí ń bẹ nú èèyàn, aláburú ń bẹ nú èèyàn. Wallahu ya'asimuka minan nasi. Ó tó tó hun Ọlọ́run.
والله يعصمك من الناس.
Dájúdájú Ọlọ́run ọba ti dúró lólùṣọ́, ó dúró lálàfẹ̀yìntì, ó dúró lẹ́ni tí ó máa dáàbò gbogbo aburú tó máa dámà bá lè máa wù kó máa rò sí ọ. Ọlọ́run ní ìdí gàgẹ́ ẹ̀ máa dáàbò rẹ̀ bò ọ́. Bálágbára òkùnkùn bá gbágbára wọn, ìníjọ́ dọ́dọ̀ rẹ, eléròǹgbà bú, ìníjọ́ ṣẹlẹ̀ wọn kó ṣẹlẹ̀ ọ lérí. Gbogbo ọgbọ́n yòówù tí wọ́n bá dá nítorí kó mọ́ bá àríṣẹ́ tèmi Ọlọ́run jẹ́ wallahu.
والله يعصمك من الناس. والله يعصمك من الناس.
Ọlọ́run ti fojú ọ̀rọ̀ fi hàn nábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní ẹni tó bá rán ní iṣẹ́ là á máa ń bẹ̀rù, a kì í bẹ̀rù ẹni tá a jẹ fún.
Allahu akbar.
Iṣẹ́ ìlànà nábì wa ń jẹ́ lọ́kọ̀ọ̀kan, ó gbé láti rí àwọn mọ̀lẹ́bí. Ọlọ́run wá ní kó tafa rẹ̀ síta káwọn ará ta ó gbọ́, káwọn ará òde ó gbọ́, kó wọ́n gbọ́ pé ẹ̀sìn kan bẹ tí ń jẹ́ Ìsìláàmù.
Allah.
Níjọ́ tá nàbì ti bẹ̀rẹ̀ sí ní jíṣẹ́ ló ti gbọ̀tá. Ìnira yìí pọ̀, gbogbo àwọn ẹni tó gba Ìsìláàmù láti rí owó ànábì ń gbà náà, gbogbo wọn kó sínú ìdààmú ayé. Àwọn ọ̀tá Ìsìláàmù gbà náà, wọ́n kó nira bá wọn, wọ́n yọ wọ́n lẹ́nu, wọ́n dààmú wọn. Wallahu ya'simuka.
Wallahu ya'simuka minan nasi. Wallahu ya'simuka minan nas.
Ìdààmú yìí pọ̀ púpọ̀.
Allah.
Ìgbà tá nàbí wa Muhammad báṣẹ́ débì kan,
Sallallahu alayhi wa sallam.
tí gbogbo àwọn ará Mẹ́kà, àwọn Kùrẹ́ṣì ń gbà náà, wọ́n rí i pé iṣẹ́ tá nàbí Muhammad gbédè yìí, ẹ̀sìn tó gbédè yìí, ó lè bu ẹ̀sìn tàwọn lórí mọ́lẹ̀, káyé ó má rẹ̀ sí àwọn mọ́. Tán bá wá ara àwọn àjòjì kan, tán bá wá sílùú Mẹ́kà tí wọ́n wá ṣòwò, wọ́n pè wọ́n, wọ́n lẹ́sìn kan dé tí ọmọ àwọn gbédè tí ń jẹ́ Muhammad lẹ́nu wọn lọ́hùn, ẹ má gbẹ̀sìn náà o. Wọ́n wàá ba ànábì jẹ́ fún wọn, wọ́n ba Ìsìláàmù jẹ́ fún wọn. Ìnira yìí pọ̀ lọ́tún, Ọ̀pọ̀ lósì ńlá Nábì wa Muhammad fi wá ronú pé Ọlọ́run, ìwọ ló rán mi iṣẹ́ lóòótọ́, wallahu.
Fama ballagta risalatahu wallahu ya'simuka minan nas, wallahu ya'simuka minan nas.
Nínú oṣù kan ṣoṣo, bí dààmú ìṣe pọ̀, Ọlọ́run wá yan èèyàn méjì fànàbí wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó yan Abu Tọ́líbì fànàbì, ó sì yan Khadija fànàbì, tí wọ́n ń jẹ́ olùṣọ́, tí wọ́n ń jẹ́ afiniláyàbalẹ̀ ń bi iṣẹ́ Ọlọ́run ọba, nítorí àdéhùn tọ́lọ́run ṣe fànàbì pé wallahu yasimuka.
Wallahu ya'simuka minan nas. Wallahu ya'simuka minan nas.
Ẹ̀lẹ́ amúnù dàkìlí, ẹni tó jẹ́ ọláyàfàyà, ẹni tí ń fúnni ní ìfàyàbalẹ̀ níta gbangba, gbogbo àwọn mùsíbà tí ó bá ti ta wọlé, ẹni tí ń dí gàgà rẹ̀ tí yóò jẹ́ kó bá nàbí wa Muhammad, èyí wọn Abu Talibi. Wallahu yasimuka minan nasi.
Wallahu ya'simuka minan nas.
Abu Talibi yìí, òun ló di kí ìta ó máa ń korò fànàbì. Bànàbì bá lọ jíṣẹ́ níbì kan tí ìfúnpínpín bá fẹ́ wà ńbẹ̀, Abu Talibi ni ó dúró, ni ó gbà wájú, ni ó gbẹ̀yìn. Bànàbì bá gbé bànújẹ́ kó níta tó bá wọlé. Àlàámúnú dàkìlí, ìyá wa Khadija, òun ní máa ń fa nábì láyà balẹ̀ tó bá délé tí bá bànújẹ́.
Risalatahu wallahu ya'simuka minan nas, wallahu ya'simuka minan nas.
Ànábì ọ̀rẹ́ nìkan mọ́ ńlé bàbá, kò rẹ́ nìkan mọ́ ńlé ìyá, kò rẹ́ nìkan mọ́ láàrin ìlú, gbogbo wọn kọ̀yìn sí. Àfàbú Tọ́líbì nìkan ló dúró tì pé gbogbo ewu tó bá wù tó bá fẹ́ ti ta wá, òun ṣe tá àti fàyàgbé àwọn ọjọ́ wọn léra wọn ni. Ìyá wa Khadija òun náà dúró. Àmọ́ nígbà tọ́lọ́run fẹ́ fi hàn nábì wa Muhammad pé èmi Ọlọ́run nìkan lálábò, mọ́ fọkàn balẹ̀ sí ìyàn kan, èmi nìkan ni. Faqada Rasulullahi Aba Talibi wa Khadija.
Allah.
Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ó pàdánù Abu Talibi, ọjọ́ lọ ń pè, ìyá wa Khadija ọjọ́ lọ ń pè lásìkò kan náà.
Allahu akbar.
Kò á sí kò sí olùrànlọ́wọ́ kan, olùṣọ́ kan, olùfiniláyàbalẹ̀ kan láti ta mọ́. Bẹ́wù ń bá ń bọ̀, ìwọ̀n bá nàbì nù lé ni. Bá nàbì bá gbé bànújẹ́ kó nù lé tó bá tún dé ta, àbí tó bá gbé bànújẹ́ kó ń ta tó bá wọlé, ìbànújẹ́ ni yóò tún peléke tó bá rántí ìyá wa Khadija.
Fama ballagta risalatahu wallahu ya'simuka minan nas.
Ibẹ̀ ni lànàbì ti pinnu pé tọ́ lẹ́yìn aráàlú mi, bẹ́ẹ̀ bá kọtọ lọ́hùn tẹ́ gbà lọ́wọ́ mi, ìyá lọ ìlú òdì kejì. Lànàbì fi gbéra pé kóun ó lọ tọ́ Ifá. Ọlọ́hun o, Ìdààmú ó kéré ó tóbi, Ọlọ́run mọ́jà mọ̀ láyéláyé.
Allah. Àmín. Fama ballagta risalatahu wallahu ya'simuka minan nas. Wallahu ya'simuka minan nas.
Ń ló mú àwọn ọ̀jọ̀gbọ́n kan sọ fún wọ́n, sọ fáráyé, wọ́n ní ibi wọ́n bá bí wa làbá máa gbé, ibi wọ́n bí ní lójú o, ibi wọ́n bí ní làbá máa gbé.
Allahu akbar.
Ibi wọ́n bí ní lójú o.
Allahu akbar.
Ibi wọ́n bí ànábì nígbà tí ìnira pọ̀ ń bẹ, ànábì wá ní kóun ó lọ tọ́ Ìfà, kóun ó lọ jíṣẹ́ Ọlọ́run. Nígbà tí ó dé tọ́ Ìfà, ó bá àwọn aṣáájú, àwọn àgbààgbà ìlú tọ́ Ìfà mẹ́ta, ó bá wọn pàdé. La ilaha illallah.
Fama ballagta risalatahu wallahu ya'simuka minan nas.
Fama ballagta risalatahu wallahu ya'simuka minan nas.
Àwọn mẹ́ta tó bá pàdé níjọ́ náà ńgbà tó wọ̀ Tọ́ífà, ó fọkàn sí wọn pé bóun bá bá wọn eléyìí pàdé, bóun bá jíṣẹ́ Ọlọ́run ọba fún wọn, wọ́n lè gba tọlọ́run ọba lọ́dọ̀ òun. Ìgbò ṣe pé Tọ́ífà ò jìnnà sí Mákà, àwọn eléyìí wọ́n lè láàánú tòun. Ó wá àrànṣe lọ́bẹ̀ láti lè rárànṣe, láti lè fi jíṣẹ́ Ọlọ́run, láti lè rí èèyàn kún kún lọ́wọ́. Níjọ́ náà lọ́hùn-ún, ó bá arákùnrin kan pàdé inú wọn ni Mas'ud.
Allahu Akbar.
Ẹnìkan nínú wọn, ẹlẹ́ẹ̀kejì nínú wọn ni Habib.
Allahu Akbar.
Àṣà wọn náà jẹ́ ń sọrúkọ tó dáa tó dáa ti pẹ́, àwọn kèfèrí kùfárì.
Allah.
Àwọn pòkì. Ọ̀kan bẹ̀ nínú wọn, ẹlẹ́ẹ̀kẹta wọn ni wọ́n wá, ó wá bá wọn wá jíṣẹ́ Ọlọ́run fún wọn pé Ọlọ́run mà ní kí ni wọ́n á sọ fún yín pé kò sọ́lọ́run méjì mọ́, Ọlọ́run kan ṣoṣo ní ń bẹ.
Allahu Akbar.
Wọ́n láwọn gbọ́.
Fama ballagta risalatahu wallahu ya'simuka minan nas.
Ó jíṣẹ́ yìí tán, ọ̀kan nínú wọn dáhùn, ó ní bọ́lọ́hun bá tẹ̀ rán yẹn ṣẹ́ ìrẹ́ Muhammad, ìwọ ọmọ lẹ́nu rẹ̀ lọ́hùn, ìwọ ọmọ òrukàn tó ní nǹkan kan lára, ìwọ yìí tá a máa bíbí rẹ, tá a máa fífẹ́ ìyá rẹ, ló wàá jíṣẹ́ tàwa Ọlọ́run, ló wàá jíṣẹ́ Ọlọ́run ọba fún wa. Wallahu yasimuka minan nas.
Wallahu ya'simuka minan nas.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tí ó dá sára nábì wa Muhammad. Wọ́n bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ bú sí, bí wọ́n ti ń bu lọ́tún bẹ́ẹ̀ ni wọ́n ń bu lósì. Wọ́n wá lọ pé gbogbo àwọn aláìní làákàyè nínú àwọn èèyàn, àwọn akọ́gimáyà èèyàn, àtàwọn ọmọdé, àtàwọn ẹrú ìlú Tọ́ífà, wọ́n lọ pè wọ́n jáde kí wọ́n máa wá hóbó ànábì, kí wọ́n máa sọ̀rọ̀ tí ó dá sí Ànábì wa Muhammad lára.
Wallahu ya'simuka minan nas.
Tó tó hun Ọlọ́run.
Wallahu ya'simuka minan nas.
Ànábì wa Muhammad Ìjọ tí ń jíṣẹ́ yìí tó gbé ìgbésẹ̀ pé Ọlọ́run ọba ló rán òun ṣẹ́.
sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ní yá ayyuha rasulu.
Ya ayyuha rasul balligh ma unzila ilayka min rabbika wa in lam taf'al fama ballaghta risalatahu wallahu ya'simuka minan nas. Wallahu ya'simuka minan nas.
Ànábì jíṣẹ́ yìí
sallallahu alayhi wa sallam.
Fáwọn kèfèrí yìí, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ tí ó dá sí. Ha, nínú èèmọ̀ tí a rí, wọ́n ní gbogbo àwọn kèfèrí jọ́nà lọ́hùn nílùú Tọ́ìfà, gbogbo àwọn ọkùnrin nínú wọn, àwọn ọmọdé nínú wọn, àwọn ẹrú àárín wọn, wọ́n kó wọn jáde. Wọ́n wá kó àwọn òkúta lẹ́yìn búbú tó ń bú Ànábì wa Muhammad, wọ́n wá ń lé ànábì Muhammad, wọ́n lẹ̀ lókúta lọ́tún, wọ́n lẹ̀ lókúta lósì. Ah, wallahu yasimuka.
Wallahu ya'simuka minan nas. Wallahu ya'simuka minan nas.
Ọlọ́run lémi Ọlọ́run nìkan lọ́ba tí mo já láàbò.
Allah.
Àmọ́ ọ̀kan nú àwọn sàhábà nábì wa Muhammad tá ń pè ní Khalid ń bẹ pọ̀lú ànábì ń jọ náà.
Sallallahu alayhi wa sallam.
Òun ni wọ́n ń fara gba àwọn òkò míì, àwọn òkúta míì tí wọ́n bá lẹ̀ sí ànábì, tí ó máa fara gbà lọ́tún, máa fara gbà lósì. Bí n ti ń fara gbà bẹ́ẹ̀ ni nǹkan ànábì náà la. Wọ́n ní wọ́n fọ́ Khalid lérí ń jọ náà, ẹ̀jẹ̀ ń ṣàn lára ẹ̀, ẹ̀jẹ̀ ń ṣàn lára Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run rán Jìbìrìlù sí ànábì pẹ̀lú màláìkà tí ń bẹ lára, tí ń darí àpáta, gbogbo àwọn àpáta ayé. Sọ fún Muhammad pé màláìkà tí ń darí àpáta ní kó bá a sọ̀rọ̀. Àrà tó bá wù kí màláìkà yìí yóò fa àpáta dá lérí àwọn ará Táífà, kó sọ fún màláìkà yìí kí màláìkà yìí yanjú wọn.
Allah.
فما بلغت رسالته والله يعصمك من الناس.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tá à ń bára wa sọ lérí ọ̀rọ̀ Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
nípa ìrìn àjò tá ànábì rìn lọ sílùú Tọ́ífà, nígbà tí ìpọ́njú yìí ó bẹ̀rẹ̀ fún Ànábì wa Muhammad nílùú Tọ́ífà.
Sallallahu alayhi wa sallam.
Sàábì ànábì tí ń bẹ pẹ̀lú ẹ̀, òun náà ni Zaidu bun Harith.
Radiyallahu ta'ala anhu.
Òun ní ń fara gba mùsíbà tí ó bá kà nábì lọ́tún, ní ń fara gbà lósì. Ìdààmú yìí pọ̀, wọ́n fi òkò fi lé ànábì kò ní ìlú Tọ́ífà ńjọ́ náà lọ́hùn ni.
Allahu akbar.
Ọlọ́run sọ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ní wa kadhalika ja'alna likulli nabiyyin aduwwan shayatina.
وكذلك جعلنا لكل نبي عدوا شياطين.
Aduwwan shayatina li-insi wal-jinni.
وكذلك جعلنا لكل نبي عدوا شياطين الإنس والجن.
Yuhi.
يوحي بعضهم إلى بعض زخرفا.
Yuhi ba'duhum ila ba'di zukhrufal qawli.
يوحي بعضهم إلى بعض زخرف القول غرورا ولو شاء ربك ما فعلوه فذرهم وما يفترون. ما فعلوه فذرهم وما يفترون.
Ọlọ́run ní ìrí Ànábì wa Muhammad.
Allahu alayhi wa sallam.
Bá a ti ṣe fún ọ yìí, a ṣe bẹ́ẹ̀ fáwọn ànábì tó ṣáájú tìyẹ ńjọ́ tí wọ́n gbéṣẹ́ dé. A yan àwọn ọ̀tá, àwọn pòkì inú èèyàn, àwọn pòkì inú àwọn àlìjàní tí wọn ò gbà tọlọ́hun ọba, a yàn wọ́n tí àwọn òjíṣẹ́ ẹ̀tàwọ̀ Ọlọ́hun ọba tó ṣáájú. Wakazalika.
وكذلك جعلنا لكل نبي عدوا شياطين الإنس والجن.
Gbogbo àwọn pòkì èèyàn tàlìjàní, gbogbo wọn, àwọn àkíní kejì nínú wọn, a yàn wọ́n ti àwọn ànábì tó ṣíwájú bá a ti yàn wọ́n tì ọ́ yìí.
Allahu akbar.
Yuhi.
يوحي بعضهم إلى بعض زخرف القول.
Yuhi ba'duhum ila ba'di zukhrufal qawl.
يوحي بعضهم إلى بعض زخرف القول.
Wọ́n á máa ránṣẹ́ àwọn ọ̀rọ̀ tí ń múni ṣìnà Ọlọ́run ọba, wọn a máa ránṣẹ́ rẹ̀ síra wọn, wọn a máa sọ fúnra wọn.
Allah.
Àwọn ọ̀rọ̀ rújú, àwọn ọ̀rọ̀ tí ó máa kó wàhálà bá wọn wájú Ọlọ́run, tí ò ní jẹ́ kán tẹ̀lé tọlọ́run, ọ̀rọ̀ ni wọ́n máa fi tanra wọn jẹ.
Allahu akbar.
Walau sha'a.
ولو شاء ربك ما فعلوه فذرهم وما يفترون. فذرهم وما يفترون.
Ah!
Ìdí ànábì, bó bá wù ọwọ́ Ọlọ́run ọba ni, wọn ò bá ti ṣìnà, wọn ò bá ti sínú ẹni tí ó kùnà. Ihun tí wọ́n ń dánwò ni wọn ò bá ti dán wò. Àmọ́ bá a ti kọ́ tí wọ́n nìyẹn, wọ́n ó ṣe rí ibú lára àwọn òjíṣẹ́ tàwọn Ọlọ́run bí wọ́n ó ti máa lò náà nìyẹn.
يوحي بعضهم إلى بعض زخرف القول غرورا ولو شاء ربك ما فعلوه فذرهم وما يفترون فذرهم وما يفترون.
Zaidu bùnà Harith Òun ní bẹ pẹ̀lú ànábì ń jọ́ náà.
الله تعالى.
Jọ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, Ọlọ́run ní ìrẹ́ ànábì, fi wọ́n lẹ̀. Gbogbo àdápàárọ̀ tí wọ́n ń pa, fi wọ́n lẹ̀, jọ wọ́n sí. Jẹ́ kí wọ́n máa ṣe ohun tí wọ́n ṣe láyé. Àbọ̀ ń bọ̀ wá bẹ́mi Ọlọ́run jọ́ kan, wọ́n ń bọ̀ wá bẹ́mi Ọlọ́run. Ànábì bọ́, ó kó sí bànújẹ́ kó lu tọ́ ifá. Ànábì wá rìn kíjẹ kíjẹ, ó dábẹ́ igi kan, ó wá rojọ́ fọ́lọ́hun ọba, ó sunkún sọ́dọ̀ Ọlọ́run. Ha! Ànábì sọ fún Ọlọ́run ńjọ́ náà, ó ní Olúwa mi o, ilayka ashiku da'fa quwwati.
Allah.
Agbára mi pín, ìlẹ́nìkan tí mo lè wá sádi pẹ̀lú ìpín agbára mi tó pín yìí bí kì í bá ìṣọ̀dọ̀ rẹ tìrí Ọlọ́run ọba nìkan ṣoṣo.
Allah.
Ọlọ́run ànábì ń sọ̀rọ̀ yìí tẹkúntẹkún, ń sọ ti bànújẹ́ ti bànújẹ́, tí fi sunkún sọ́dọ̀ Ọlọ́run. Wa kadhalika ja'alna likulli.
وكذلك جعلنا لكل نبي عدوا شياطين الإنس والجن يوحي بعضهم إلى بعض زخرف القول غرورا ولو شاء ربك ما فعلوا فذرهم وما يفترون.
Ìkọlẹ̀ tó dé bá mi, ìlẹ́nìkan tí mo lè lọ bá tó kọjá rẹ̀ Ọlọ́run. Wàhílẹ́tà wàkílẹ́tà hílẹ̀tí
Allah.
àti gbogbo agbára tí ń lò kò tó nǹkan mọ́, ìlágbára mọ́, kò ságbára fún mi, kò sọ́nà kan fún mi tí mo lè gbà tí mo lè fi pe àwọn èèyàn yìí sójú ọ̀nà tìrí Ọlọ́run ọba.
وهواني على الناس.
Ah, la ilaha illallah.
وهواني على الناس.
Ànábì ń ṣàdúrà yìí pẹ̀lú ẹkún, ń sọ pẹ̀lú ìbànújẹ́. Ó ní inú àjàgà àwọn èèyàn tí mo kó sí yìí, kò sẹ́ni tó lè yọ mí mẹ́ bí ìbá ṣe rí Ọlọ́run ọba nìkan ṣoṣo. Mo pè wọ́n sójú ọ̀nà àtọlọ́run, wọn ò gbà. Agbára kí n pè wọ́n ò sí mọ́. Mo tún kó sínú àjà wọn, ẹni tó lè kó mi yọ ń bẹ̀ ò sí bí kì bá ṣe rí Ọlọ́run.
وهواني على الناس.
Ànábì ń rojọ́ yìí fún rí fọlọ́run ọba, wọ́n ní yá arhamar rahimin.
يا أرحم الراحمين.
Olùkẹ́kọ̀ọ́ òsì tó kọjá rí Ọlọ́run ọba. Gbogbo àwọn ẹni tí mo fọkàn sí lẹ́yìn rí Ọlọ́run ọba tí wọ́n jọ olùkẹ́ fún mi, Abu Talibi ó ti kú, Khadija ó ti kú, ìfọkànsẹ́nìkan tó lè Kẹ́mi má tó kọjá rí Ọlọ́run.
يا أرحم الراحمين، يا أرحم الراحمين.
Anta.
أنت ربي المستضعفين.
Ìwọ náà lọ bá gbogbo àwọn ẹni tí agbára wọn bá pin, tí wọ́n jọ̀lẹ̀ èèyàn, tí wọn ò lẹ́nìkan tó lè kún wọn lọ́wọ́. Anábì ń ṣàdúrà yìí pẹ̀lú ẹkún, pẹ̀lú ìbànújẹ́. La ilaha illallah.
أنت رب المستضعفين وأنت ربي.
Ọlọ́lúwa, bó ti jẹ́ ọba gbogbo àwọn ọ̀lẹ tí wọ́n ń béèrè àtìlẹ́yìn ti rí Ọlọ́run ọba, ìwọ náà lọ́ba mi, ìrẹ́ nìkan lọ́lọ́run mọ́ bí kì bá ṣèrè Ọlọ́run ọba nìkan ṣoṣo.
أنت رب المستضعفين وأنت ربي.
Anábì ṣàdúrà yìí, ó ṣe é lọ́pọ̀. Bí tí ń ṣe, Ọlọ́run ọba sì ń jẹ ního.
Allah.
Gbogbo ohun tó ń fẹ́ ní ṣe.
Ìrẹ́ Jìbìrìlù, lọ bá Muhammad kó sọ fún pé gbogbo ohun tí ń bá ń fẹ́ kémi Ọlọ́run ọbọ̀ ṣe fún kó máa rojú ẹ̀. Màláìkà tó ní àpáta ní bó bá ti àpáta yìí bá ti dọ́wọ́ ẹ̀.
وأنت ربي إلى من تكلني وأنت ربي
Ila man
تكلني.
Ọ̀dọ̀ ta ló darí mi sí rí Ọlọ́run ọba?
Allah.
Ńgbà tí ń bá rọ́dọ̀ tì rí Ọlọ́run ọba farasí mọ́, ọ̀dọ̀ ta ni ń bá tún lọ?
Allah.
Ta ló lé mi lọ́ba? La ilaha illallah.
Allah. وأنت ربي إلى من تكلني إلى بعيد يتجاهمني.
Ah! Ẹni tó jìnnà tí ọmọ wa fojú aburú fi pàdé òun, fi ẹ máa ránṣẹ́ aburú sóhun ni kóhun ò lọ bá ní. Ẹni tí ò mọ̀ òun rí, táwọn ọjọ́ lájọṣepọ̀ kan rí, tóun ò mọ bí wọ́n ti rí, sáwọn ni kóhun ò lọ bá ní nígbà tóun kó lu Mẹ́kà.
إلى عدوي ملكته أمري.
Àbí gbogbo àwọn ọ̀tá láwọn ọ̀tá kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó yípo òun lu Mẹ́kà, lọ́ta ẹbí bàbá, ọ̀tá ọmọ ìlú tó yípo òun, tó tí ọ̀rọ̀ tòun bẹ lọ́wọ́ wọn, ìyá àbí tí ìgbìnsíkùn ìbànújẹ́, ìgbìnsíkùn ìbínú tí ń bẹ lọ́wọ́ wọn ló fi mí lé lọ́wọ́ ni, tí aburú ó àtọwọ́ wọn ṣẹlẹ̀ sí mi ni.
Allah.
Ọlọ́run gbà mí, gbé mi lékè wọn.
إن لم يكن بك علي الله.
Ẹ̀hẹ́n, in lam yakun bika.
إن لم يكن بك علي غضب فلا أبالي.
Ọlọ́run, bó bá jẹ́ pé gbogbo ìpọ́njú tí ń kàn mí yìí, gbogbo àwọn ìdààmú tí ń kàn mí yìí, gbogbo ìṣòro tí ń kàn mí yìí, bí kì bá ṣe pé òun bínú sí mi,
Allah.
kò ṣe nǹkan kan tí ò bá sọ́wọ́ bínú tìrí Ọlọ́run ọba ń bẹ̀. Ẹ̀yin ẹ̀ wò ń gbà tí àdánwò dé bá nàbì Muhammad níbi ọ̀rọ̀ ń pé ńlọ jíṣẹ́ Ọlọ́run, ànábì sápé Ọlọ́run. Ọlọ́run ránṣẹ́ sí ànábì pé kí ló ń fẹ́, ìbáyìí ló ń fẹ́? Màláìkà tí àpáta ń bẹ lọ́wọ́ ẹ̀ ní sọ fún kó rọ̀jò àpáta lé wọn lórí. Ànábì sọ fún Ọlọ́run ọba, la ilaha illallah.
إن لم يكن بك علي غضب فلا أبالي.
Tó tó hun Ọlọ́run.
Allah.
Ẹ̀kọ́ wà lára Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Nígbà tá Ànábì wa Muhammad tó sọ̀rọ̀ tí Ọlọ́run ọba ránṣẹ́ bẹ́ẹ̀ sí ànábì dé sí padà fọlọ́run pọ̀ Ọlọ́run bí má jẹ́ kí màláìkà yóò pa wọ́n rẹ́, bó bá pa wọ́n rẹ́, àwọn ta ló tún kù tí ń tún jíṣẹ́ fún? Ànábì ní mo ní tàn máa ń pé àwọn wọ̀nyí tó bá ṣẹ́ wọn kù, Ọlọ́run ṣètò kí àwọn ẹni rere, àwọn ọmọ tí wọ́n gba tọlọ́run lára èmi ànábì jẹ́ ọ̀pọ̀ nínú àwọn àrọ́mọdọ́mọ wọn, kí wọ́n jáde lára wọn.
إن لم بك علي غضب فلا أبالي.
Ọlọ́run má pa wọ́n rẹ́, jẹ́ kí wọ́n ṣẹ́kù, jẹ́ kí wọ́n máa bẹ léèyàn. Ẹ máa ẹ wà nábì, ẹ worú ìdààmú tí wọ́n kó ba, ó tó kó sọ fọ́lọ́run ọba pé Ọlọ́run bá mi pa wọ́n rẹ́. Ànábì ní Ọlọ́run má pa wọ́n rẹ́, fi wọ́n lẹ̀ nínú àwọn ọmọ tí wọ́n bá bí, a lè rọ́mọ rẹ̀ lára wọn, a lè ráwọn èèyàn rẹ̀ lára wọn, a lè rí gbogbo àwọn ẹni tí ó tẹ̀lé tìrì Ọlọ́run ọba lára wọn. Èyí lọ̀rọ̀ tá ànábì sọ fún Ọlọ́run, lọ́lọ́run ọba ò fi pa wọ́n rẹ́. Ọlọ́run fèyí fi pè wá ṣàkíyèsí. Ìní Ọlọ́run ọba fi ń sọ fún Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ní fasida bima tu'maru wa a'rid 'anil mushrikin.
Allah. Fasida bima tu'maru wa'rid anil mushrikin.
Fasida bima tu'maru.
Fasida bima tu'maru wa'rid anil mushrikin.
Ń táwọn Ọlọ́run ọba pàrẹ ànábì Muhammad láṣẹ, ń tá a pọ́ láṣẹ kó o ṣe iṣẹ́ tá a rán iná ni kò jẹ́. Jẹ́dógóńgó jíṣẹ́ àwọ̀ Ọlọ́run ọba, má ka àwọn akèfèrí nìkún, àwọn pòkí ni má kà wọ́n kún, àwọn lálàṣẹ́yàn ni má kà wọ́n kún.
Tu'maru wa'rid anil mushrikin.
Fasida bima tu'maru wa'rid 'anil mushrikin.
Fasda bima tu'maru wa'rid 'anil mushrikin.
وأعرض عن المشركين.
Ah, èèmọ̀ Ọlọ́run, gbogbo ìṣẹ̀lẹ̀ yìí tó ṣẹlẹ̀ fànàbí wa Muhammad, ibi tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ tànàbì tí ń wá ìyọ́nú Ọlọ́run ọba, ìṣe ń bẹ lọ́hun fáwọn kèfèrí yìí pé báwọn ọba gbà wọn, àrọ́mọdọ́mọ wọn lè gbà.
الله عليه وسلم.
Ìdààmú yìí pọ̀ tànàbì fi jókòó lábẹ́ igi tí fi ń ronú. Arákùnrin àwọn méjì kan wá rà nàbì wa Muhammad lábẹ́ igi.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n wá wà nábì sùnsùnsùn, wọ́n wá pe ọmọ ọ̀dọ̀ wọn kó wá lọ́ọ́ gbé nǹkan èso fànàbì. Ó súnmọ́ kébi ó máa pa àwọn ẹni tá nàbì sì tán ra nàbì yìí, kèfèrí làwọn náà, wọn gbà bá nàbì, wọn gbà bọ́ lọ́hùn.
فاصدع بما تؤمر وأعرض عن المشركين، وأعرض عن المشركين.
Ẹrú tí wọ́n pè ń jọ́nà, arákùnrin tí wọ́n pè ń jọ́nà tí wọ́n ní kó lọ gbé nǹkan fànàbì wa Muhammad, ó gbé èso yìí déwájú ànábì, ká ànábì ó máa tọwọ́ bọ̀ kó fẹ́ jẹ́. Ànábì ní bísímìláhì.
Allahu akbar.
Arákùnrin yìí gbọ́ orúkọ Ọlọ́run tá ànábì dá ànábì. Arákùnrin yìí ní irú orúkọ yìí ẹnìkan ò wí rí lọ́dọ̀ tàwọn bíbá yìí rí. Àá.
Allah.
Ànábì wa ń béèrè pé aráàlú wo ni ọ́? Ó wá júwe ìlú rẹ̀. Ànábì ní ìlú tó júwe nì, àá, ìlú nì, ìlú ọ̀kan nú àwọn ànábì Ọlọ́run ni.
Allah.
Fàṣídábì má tó umaru.
فاصدع بما تؤمر وأعرض عن المشركين. فاصدع بما تؤمر وأعرض عن المشركين.
Ah! Ó ní aráàlú wo ni ọ́? Ó wá júwe ìlú ni. Ànábì ní ìlú ní ìlú ọ̀kan nú àwọn ànábì Ọlọ́run ní tá à ń pè ní Yunus.
عليه الصلاة والسلام.
Ọmọ màtá ìlú rẹ̀ ní ọmọ bẹ̀ ni ọ́. Ó ní bẹ́ẹ̀ ni, àmọ́ Nàsárà lòun. Àmọ́ bí ìwẹ̀ Muhammad ti dé yìí, ó súnmọ́ kó jẹ́ pé òjíṣẹ́ Ọlọ́run ni ọ́, torí pé n tó ń wí lẹ́nu yìí, àwọn òjíṣẹ́ Ọlọ́run ní máa ń wí. Ànábì ní bẹ́ẹ̀ ni. Ó ní lónìí mo gba Islam. Ó gba Islam lọ́dọ̀ ànábì Muhammad.
Sallallahu alaihi.
Ànábì wà nù nira tó ń jíṣẹ́ Ọlọ́run. Ẹ̀kọ́ tá a fẹ́ mú bí gbogbo àwọn wọ̀nyí, èyí yóò máa jẹ́kọ̀ọ́ fún gbogbo àwa tá a gbéṣẹ́ Ọlọ́run dání. Gbogbo báyìí ò kọ́ta ó lè pọ̀ tó, gbogbo báyìí ò kí nira ó lè pọ̀ tó, fasda bima tu'maru.
فاصدع بما تؤمر وأعرض عن المشركين، وأعرض عن المشركين.
Wa'rid anil mushrikin.
وأعرض عن المشركين، وأعرض عن المشركين.
Àkọ́kọ́ nú ẹ̀kọ́ ń bẹ̀, ànábì dáàbò bo iṣẹ́ Ọlọ́run ọba tọ́lọ́run ọba ran tòun ti dààmú tí ń ba níbi iṣẹ́ Ọlọ́run.
Allahu akbar.
Kò yé má jíṣẹ́ Ọlọ́run, ìnira ń bẹ pẹ̀lú ẹ̀sìn jíṣẹ́ Ọlọ́run. Àkọ́kọ́ nu gbogbo àwa náà tá a bá ní agbéṣẹ́ Ọlọ́run ọba lọ́wọ́, gbogbo ìṣòro tí ń bá ń kàn wá ń bẹ̀, ẹ má jẹ́ àfiṣẹ́ Ọlọ́run ọba ńlẹ̀. Gbogbo àwọn àgbàlagbà dáadáa tá a dárúkọ wọn, kò sí èyí tí ò rí dààmú níbi iṣẹ́ Ọlọ́run ọba tí wọ́n gbé lọ́wọ́. Bàbá wa, ṣéhù wa, Ṣéhù Ṣítù Sáni ń sakété, oníṣòro tí wọ́n rí, wọ́n dúró tì, wọ́n fara gbà á. Iṣẹ́ Ọlọ́run ọba ó di oore fún wọn, ó di àánú fún wọn. Bó bá ṣe pé gbogbo ìdààmú tí wọ́n rí ní wọ́n fẹ́ torí ẹ̀ sá fún iṣẹ́ Ọlọ́run ni, ibi Ọlọ́run ní kó dé lónìí kò ní débẹ̀.
Allah.
Fasda.
فاصدع بما تؤمر وأعرض عن المشركين. فاصدع بما تؤمر وأعرض عن المشركين.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, iltija'u ila Allahi. Ìjọ tí ṣòro bá dé bá wa, ẹ má jẹ́ à lọ sá lọ bẹ́ẹ̀ nìkan, Ọlọ́run nìkan ni ká lọ sá bá.
Allah.
Gbogbo àwa tá a láà jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ọba, tá à ń jíṣẹ́ Ọlọ́run ọba, ìmáàmù ló jẹ́ ni, àfọ̀nwàsí ló jẹ́ ni, gbogbo ohun yòówù tó bá wù kó jẹ́ nínú ayé, ẹ jẹ́ á kọ́ṣe ànábì wa Muhammad nígbà tí pọ́njú dé bá ànábì.
تؤمر وأعرض عن المشركين. فاصدع بما تؤمر وأعرض عن المشركين.
Wujubul iltija ila Allahi, ó dá, ó pọn dandan kéèyàn ó lọ sábọ́ lọ́hùn, kéèyàn ó dìrọ̀ mọ́ lọ́hùn, kéèyàn ó má dìrọ̀ mọ́ nǹkan míì. Gbogbo ẹ̀yin àfà tẹ lọ́ọ́ kó sínú ẹgbẹ́ awo nítorí pé ẹ fẹ́ jíṣẹ́ Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run ọba kan ò sí ń bẹ̀.
Allah.
Ládàá kan ò sí ń bẹ̀ tẹ́ ẹ fẹ́ gbà.
Allah.
Ẹ kọ́ sí Ànábì wa Muhammad, ìṣòro tó ka ànábì ju ti yín lọ.
أقارع أعداء النبي وآله كراع يفل البيد عند كراعه.
Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, èyàn gbọ́dọ̀ ní sùúrù kó látẹ̀mọ́ra láti lè fi jíṣẹ́ Ọlọ́run ọba. Gbogbo ìṣòro tí ń bá ń kan ni náà nǹkan nìyẹn máa ń dìrọ̀ mọ́kọ́ṣẹ́ Ọlọ́run ọba ńlẹ̀.
الله أكبر.
Naam.
أقارع أعداء النبي وآله كراع يفل البيد عند كراعه، كراع يفل البيد عند كراعه.
Bí ìṣòro yìí ṣe pọ̀ tó, ànábì ò yé má jíṣẹ́ Ọlọ́run ọba fọ́mọdé, kò yé má jíṣẹ́ Ọlọ́run ọba fágbà, kò yé má jíṣẹ́ Ọlọ́run ọba fáralé, kò yé má jíṣẹ́ Ọlọ́run ọba fárá oko, ń jẹ káàkiri. Bí ìdààmú náà ṣe pọ̀ tó, bí bó ṣe yẹ káwa náà dúró tọlọ́run nìyẹn.
الله أكبر.
Láwa ta la gbéṣẹ́ Ọlọ́run lọ́wọ́, bó ṣe yẹ ká gbà fọ́lọ́run nìyẹn, bó ṣe yẹ ká dúró dúró pé gbogbo yòówù tí ó bá yẹ ká fi jíṣẹ́ Ọlọ́run ká jẹ lájẹ tán. Naam.
أقارع أعداء النبي وآله كراع يفل البيد عند كراعه، كراع يفل البيد عند كراعه.
Ẹlẹ́ẹ̀kẹrin ń bẹ, gbogbo àwa tá a bá ní adúró ti àwọn ẹni tí ń jíṣẹ́ Ọlọ́run ọba, bí pọ̀njú bá dé, ẹ má jà á sá, ẹjá dúró tàwọn aṣáájú wa dáadáa. Èyí ò máa jẹ́kọ̀ọ́ fáwọn ọmọ lẹ́yìn náà. Ẹ̀yin náà wo bí tí ìgbésí ayé tí Zaidu bá nàbì Muhammad lò, ó dúró ń dúró pé gbogbo ohun yòówù tí ó bá kà nábì, òun ó dàyà dé.
أقارع أعداء النبي وآله كراع يفل البيد عند كراعه.
Anábì ọ̀rẹ́ nìkan mọ́.
صلى الله عليه وسلم.
Zaidu bunu Harith ló kù tó ń rí pẹ̀lú ààrẹ.
Allah.
Ó dúró tì, ó kún lọ́wọ́, ó pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni kí gbogbo ọmọ kéwú kọ̀ọ̀kan ó máa dúró ti gbogbo àwọn olùjíṣẹ́ Ọlọ́run ọba, àwọn àlùfáà kọ̀ọ̀kan. Gbogbo àwọn ọmọ kéwú tí wọ́n dúró re tàwọn àáfàá ńjọ́ tó gun dé ń bí iṣẹ́ Ọlọ́run ọba, wọ́n jèrè ẹ̀.
Allah.
Zaidu bunu Harisi náà jèrè ìdúró ta nábì tó dúró ta nábì. Ẹ̀kọ́ tá a fẹ́ rí mú níbi ìkó Mákà nábì lọ sí Tọ́ífà àti ìdààmú tá nábì rí ńgbà tó dé Tọ́ífà, iná làwọn wọ̀nyí. Tá a bá dúró lórí bẹ́ẹ̀, á rí i pé alábọ̀ọ́rẹ́ àìkò fẹ́ ní sùúrù wa mọ́ níbi iṣẹ́ Ọlọ́run. Bá dánwò kékeré bá ti kàn wá, à ń sá lọ bá wọn tọ̀hún nìyẹn. Bá dánwò tí ò tó kan bá kàn wá, à ń sá lọ bá wọn lọ́hùn nìyẹn. Kíjókíjó tá à ń gbọ̀n káàkiri tá à rántí Ọlọ́run, ìní ń jẹ́ kí ìpá ọ̀tá ó máa ká wa.
أقارع أعداء النبي وآله كراع يفول البيد عند كراعه.
Anabi Muhammad
صلى الله عليه وسلم.
Tá à ń bẹ ní oṣù rẹ̀, bó ti lò gbésí ayé rẹ̀ ni tó fi ṣíra dáadáa, tí ṣí Ọlọ́run ọba fi ṣe ń jẹ́ fún Anabi Muhammad.
صلى الله عليه وسلم.
Ó kọ́rí.
أقارع أعداء النبي وآله كراع يفول البيد عند كراعه، كراع يفل البيد عند كراعه.
Zaidu bunu Harisi ń sọ fún Anabi wa Muhammad, ìpèrè Muhammad, ṣé bá a ti ń lọ yìí nísìí, tó Ìfọ̀ ò ṣe ń gbé, ńgbà tí ìlú tí wọ́n ti bí wọ ò ṣe ń gbé ta jíṣẹ́ Ọlọ́run ọba ń bẹ̀, ṣé á padà sí ìlú Mọ́kà ni? Ṣé mo ti sọ fún wa lẹ́ẹ̀kan pé Ibi wọ́n bí ni làbá máa gbé, ibi wọ́n bí ni lójú o, ibi wọ́n bí ni làbá máa gbé, ibi wọ́n bí ni lójú o.
Ibi wọ́n bí ní làbá máa gbé, ibi wọ́n bí ní lójú o. Ibi wọ́n bí ní làbá máa gbé, ibi wọ́n bí ní lójú.
Ànábì kò ríbi kan lọ mọ́, ó ní á padà sílé náà ni, á padà sílùú Mọ́kà. Iṣẹ́ tọ́lọ́run rán mi ń lọ jẹ, ìnira tí ń bá kàn ń bẹ̀ ń gbà mára, ìṣòro tí ń bá rí ń bẹ̀ ń gbà mára.
Ibi wọ́n bí ní làbá máa gbé, ibi wọ́n bí ní lójú. Ibi wọ́n bí ní làbá máa gbé, ibi wọ́n bí ní lójú.
Ibi wọ́n bá bí ni, wọ́n fẹ́ ni, wọn ò fẹ́ ni, bí iṣẹ́ Ọlọ́run bá ń bẹ lọ́wọ́ ẹni kíyàn ó jẹ.
Allahu Akbar.
Iṣẹ́ Ọlọ́run dógóńgó, àmọ́ fẹ́ kọ́ jẹ, fìbẹ̀rù Ọlọ́run ọba jẹ, má jẹ́ nítorí káyé ó lè rí ọ, jẹ́ nítorí Ọlọ́run ọba. Gbogbo àwọn àgbàlagbà dáadáa tí wọ́n jíṣẹ́ Ọlọ́run ọba, tá a rí wọn láyé, tá a gbúrò wọn nígbà tá a dáyé, tá a gbọ́ta wọn nínú àwọn àkọọ́lẹ̀ wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Àmín.
Ọlọ́run bá wa gẹ̀ wọ́n.
Àmín.
Ọlọ́run bá wa yọ́nú sí wọn.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín. Ala kulli shay.
Ala kulli shay.
Ala kulli shay. Ala kulli shay.
Inna Allaha
qadir.
Ala kulli shay.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.